Balógun Owólabí Ọlákùlẹ́yìn tí wọ́n bá ti gba ọ̀pá àṣẹ gbadé bọ́ sí ìtẹ́, bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, gbogbo ìgbà yòówù kí bàbá lò Owólabí Ọlákùlẹ́yìn kí wọ́n lò lórí ìtẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, gbogbo wa la mọ̀ wípé bàbá àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà tí í ṣe ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn báyìí, òun ni ọpọ́n sún kàn lẹ́yìn ọba Balógun Owólabí Ọlákùlẹ́yìn. So àwọn nǹkan yẹn ni bàbá ń sáré rẹ̀ báyìí, ni bàbá ń pète rẹ̀ sílẹ̀ báyìí láti má jẹ́ pé kí àti bọ́ sí orí ìtẹ́ àwọn tọ́lọ́mbà padà pé àwọn bọ̀ sórí ìtẹ́ yẹn o, pé kọ́ mọ́ lọ di bá míì. Òun ni bàbá Rasheed Adéwọ̀lú Ládọjà ń fi ń ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí. Ìyẹn báyẹn. Àwọn olóyè náà, ìyẹn àwọn olóyè àgbàtàn náà ti gbadé yẹn, àwọn náà ń bẹ̀rù, àwọn náà ń sá wípé.